Dá mi lójú wípé gbogbo wa náà láti rí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí ní Kwara State ní ọ̀hún nípa bí àáfàá yìí tí wọ́n ń pè ní Abdulrahman Bello, bí ó ti mú ọmọ tí a ń pè ní Hafsat Lawal, tó sì mú ọmọ náà tó pín yẹ́lẹyẹ̀lẹ, tó ṣàṣe bọ́sẹ̀ ṣe sojú. Àmọ́ kò wá sí lábẹ́ bó ṣe lè wù kó rí, gbogbo ẹni pátápátá nílé ayé tó bá jẹ́ èèyàn bí, there is always something to trace it back at. Léyìí tó túmọ̀ sí wípé púpọ̀ nínú àwọn ọmọ kéékèèké yìí tí wọ́n ń ṣe kíní ẹ, à ń ṣoògùn owó ni o, à ń gúnṣẹ́ fẹ́yàn ni o, à ń ṣe kíní kan ni o, wọn ò déédéé máa ṣe níbi wípé ìyá mi gbàlérò wípé ẹ jẹ́ ń fi ìmọ̀ Ìsìláàmù, ẹ jẹ́ ń fi tọ́mọ mi, nítorí náà ẹ jẹ́ ń mọ́mọ́ mi lọ ilé kéwú. Ilé kéwú yìí kan náà làwọn ọmọ yìí ti bẹ̀rẹ̀ sí ní kọ̀kọ̀kúkọ̀. Ẹ mọ̀jà, ẹ mọ̀jà, ẹ mọ̀jà bo ìbòkúbò. Tí wọ́n bá sì ń sọ̀rọ̀ nípa wípé bóyá ẹ àwọn àáfà wọn kì í ṣe gbogbo àáfà ní mọ́gúnṣe kéje kíníkan kíníkan, I personally, I can put it out to you all wípé tí wọ́n bá kó àáfà 100 lẹ̀, iye babaláwo tí ń fi tẹ̀sùbá àbójú nínú gbogbo wọn ní ìsìn tó jẹ́ pé iṣẹ́ ẹbí ń bẹ lọ́wọ́ wọn, at least á sì mọ rí 60. Yes, kì í sì ṣe nǹkan tí ń ṣe ń ṣẹlẹ̀ ní ìsìn yìí. Tá a bá sì ní ká wo sàásùn gbogbo ìwà burúkú yìí, ẹ lọ́ọ́ lè wo àwọn àáfà ńlá ńlá. And I'm speaking of people as big as far as Onikijipa, who have made so many uncalled for utterance when it comes to religion and how to source for money. Mẹ́bàá fa Oníkíjìpá yìí náà ni wọ́n sọ nígbà kan wípé tọ́ ọ bá fẹ́ lówó, ọ̀kọ̀ọ̀kọ̀ kẹ́yìn sọ́lọ́run. What kind of utterance is that?
Owó gangan tá à ń pè ní owó, ha ha, kó o tó rí ọkẹ́ ìsọlọ́run báyìí, tó bá rí ohun tá tẹ pàdé ara yín pẹ̀tọ̀ ẹ ṣeun, ọ wà dájú kọ́lọ́run padà kó ti dé o.
Torí ìyá mi àmọ́ ṣe photocopy. When these students come to you and they say they want to do photocopy, yàtọ̀ sí pé wọ́n ń ṣe photocopy tíra, àwọn ọmọ yóò mọ̀ ṣe photocopy tó jẹ́ pé ìmọ̀ swipe kiri, ìmọ̀ tí máa ń ṣe photocopy òun yìí sì mọ̀ wò pé ah, rádaràda ò lélẹ́yìí, bẹ́ẹ̀ yóò ṣe gún ṣe ọlá, bó ṣe gún ṣe òwò ẹ, orí ìjàpá, orí lèkélèké, orí kìnìkan kìnìkan. These are the kind of books you would find táwọn ọmọ ilé kí yóò mọ̀ pín kiri lọ́wọ́ ara wọn bí yẹn ṣe ń gún ọṣẹ. Ọmọ tí a sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí, bí ọjọ́ 3 síwájú ọjọ́ tí ó ṣe iṣẹ́ bíi, ẹ wo caption wèrè tó kọ sórí TikTok rẹ̀. Ó ní, "When the big bag comes, this is how I will be working." Bóyá òun ló ṣe fídíò bàbá kan tí ń rìn, tí ń yan, tí ń ṣe kíníkan kìnìkan, ó wá fi caption burúkú yẹn sílẹ̀ tó yẹ pé ó ti ń retí wípé ah, nígbà tí iṣẹ́ yìí bá dáhùn tán, àmọ́ náà wọ́n bá ṣe kí ni ó yín mú sí i. Kí wàá nípa tóun tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀? Òun náà ni pé gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ẹ̀ fi ń bẹ lókè pátápátá, sọ́wọ́ tiyín náà mọ́. Tí ẹ rí, ẹ mọ́jà parọ́ tanra wa o. Tí ẹ rí àwọn ọmọ tí wọ́n máa ń lọ lé kéwú, tí wọ́n tún máa ń padà yàbàrà lọ sí bóyá bíi school, bíi LASU, bíi UNILAG, lọ ṣe kinní kan, ìyàtọ̀ gedegbe àmọ́ bẹ́ẹ̀ láàrin irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ lọ gbọ́ àwọn àáfàá gidi ní tech industry tí ẹ pé bí àtàrí sùjúdù wọn bí ó ṣe dúdú rè, but they are gurus in computers. Ṣé ẹ rí àwọn tó jẹ́ pé ilé kéwú nìkan ni wọ́n lọ, ojú wọn dúdú tí gbogbo wọn tó o bá ti sọmọ sílé kéwú tó o fi sẹ́nu ìkọ́ṣẹ́ náà, odò parun ló ń pa fọ́mọ yìí, because there is ẹgbẹ́ ẹjẹ́ méjì àparọ́ fúnra wa. Ṣé rí ẹni tó bá make nd sí àfà, tó bá make nd sí àfà, kìí ṣe ọwọ́ ara rẹ̀ fine bara ló ṣe débẹ̀. Ìmọ̀ súnmọ́ olówó kan tí ó gbowó kan fún kìsì ní gbé púpọ̀ ní wọn débẹ̀. It is not a hand job. How many times are we going to preach it? Iṣẹ́ àfà ẹ̀ ṣe iṣẹ́ téèyàn jókòó tì wípé ohun tí mo fẹ́ mọ̀ ṣe lélẹ̀. You must have something. I have a lot of àfà tó yẹ pé they are into real estate. Àfà ni wọ́n, àmọ́ wọ́n ń talé, wọ́n ń fi lé rent, wọ́n ń ṣègbà, wọ́n ń ṣàwò. Those are the knowledgeable ones. Àmọ́ èyí tó bá ti jẹ́ pé kó jí láàárọ̀, kó jókòó òṣì kalẹ̀, kó mọ ọwọ́ ẹni tí ó mọ bọ̀ ìwà afákíní. Tá a bá sì ní ká sọ̀rọ̀ náà, ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dológun owó nínú àfà yìí, ẹ̀yin èèyàn lẹ́fàá. Let's call it a spade a spade. I don't care if this video will be long, gbogbo rẹ̀ náà ní post. Ẹ̀yin èèyàn lẹ́fàá. Ìmí inú yẹn lọ ọ̀dọ̀ àfà, wọ́n mọ̀ sọ fún ọ wípé ń dá o, tó o bá ti fẹ́ sùn lálẹ́ o, ka iná àtẹná, ka kinní kan kinní kan. Àmọ́ ẹ̀ gbà lérò wípé yóò ṣiṣẹ́, àfìgbà tí wọ́n bá tó mú òwú àti bébà tí wọ́n lọ̀ pọ̀ fún yín, tí wọ́n wá fún yín pé ẹgbà, ẹ fi abẹ́ pílò yín, ìgbà náà lẹ́yìn tó gbàgbọ́ wípé ó ṣiṣẹ́. And there is something about belief. Ṣé ẹ rí tẹlifóònù yìí bó ṣe wà yìí? Bí n bá ṣàdúrà sí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó bá yà àlùjọ nìkan ó gbé inú rẹ̀, gbogbo tí n bá rán fóònù yìí yóò bẹ̀rẹ̀ sí ní ṣe. Níbi wípé à ń wá miracle, miracle tó jẹ́ wípé ó ti kú pẹ̀lú Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam. Gbogbo miracle tẹ́ bá rí nìsín, ẹ̀bù ni àlùjànnú ni wọ́n ń lò tí wọ́n fi ń bá yín lò. Be it in the church or in the mosque, there is no fucking miracle anymore.
Àlùjọ̀nú ni wọ́n ń lò fún yín. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àfáà, ṣe bá àfáà kan ní sọ wípé ẹ̀yin àfáà, ó yẹ kẹ́ lọ́ mọ sàṣà àwọn ọmọ mínísítà.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ akéwù náà tọ́ fẹ́rí balẹ̀ dáadáa, ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sà sí wọn, má bá ya wèrè wọ́n tí wọ́n wà.
Gbogbo ọ̀rọ̀ tí wọ́n jáde lẹ́nu wọn báyìí, kò sí ọ̀rọ̀ wípé àwọn fẹ́ fapá àwọn méjèèjì ṣiṣẹ́ tí wọ́n èrò owó ẹni tí wọ́n gbowó lọ́wọ́ rẹ̀ ni wọ́n mọ̀ wá kiri. Ẹ jẹ́ mọ́ ṣọ́ra pẹ̀lú àwọn babaláwo tí wọ́n ń fi ìlà wà ní bojú yìí tẹ́ ẹ lọ́ ń bá kiri lẹ̀. Ẹ wá jẹ́ ní tiẹ̀ rántí ọ̀rọ̀ kan tiẹ̀ wà tí mo rántí. Òun náà ni ọ̀rọ̀ ọgbà kan tí mo gbọ́ tí àáfàá kan tó fẹ́ bú àáfàá Buhari ọmọ Musa. Ó wá sọ ọ̀rọ̀ kan, ó ní àáfàá àwọn tí ń ta òróró, because we all know Buhari ọmọ Musa. I think the man is now into the wholesale of groundnut oil and all this farm products, making jest of a particular àáfàá that has another hand job aside preaching the gospel of Almighty Allah subhanahu wa ta'ala. Ẹ wo, Ọlọ́run ṣàánú mi. Àmọ́ tèmi ṣáà mọ̀ òun ni pé gbogbo ohun tá a bá rí táwọn ọmọ kéékèèké yìí dà lónìí, àwọn àáfàá yín tí wọ́n ti ń gun mọ́tò lónìí, ẹ lọ lè wo sàsún tiwọn náà, ọwọ́ gbogbo wọn ò mọ́. Bẹ́ẹ̀ ni,